Alágbára, gbọpẹ́ wa, gbàyìn wa, gbọpẹ́ wa, gbàyìn wa. Ọlọ́run ọ̀rọ̀, kọ sí wa, bá wa pàdé, má jẹ́ àwa lásán. Eré ìje tá a bẹ̀rẹ̀, jẹ́ á lè parí ẹ̀, ká parí ẹ̀ pẹ̀lú ayọ̀, kógo rẹ̀ hàn láyé wa. A ó máa yìn ọ́, a ó máa dúpẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Bínú rẹ bá dùn, kí hallelujah. Ìwọ tọ́lọ́run ó ṣe lóore àtàtà, kí hallelujah. Ìwọ tó jẹ́ pé lẹ́yìn ìpàdé ayé rẹ ò tún ní ní bákan náà mọ́, kí hallelujah. Amen. Ẹ jókòó pẹ̀lú ayọ̀, kí ẹ sì wà ní ìdákẹ́jẹ́, kó má ṣe sí ariwo níbikíbi. Àwọn tó bá gbọ́ ọmọ dání, ẹ tọ́jú ọmọ yín, torí pé àkókò tí a wà yìí jẹ́ àsìkò ọ̀wọ̀. A ó bẹ̀rẹ̀ sí máa bá wa sọ ọ̀rọ̀ Ọlọ́run. Má jẹ́ kí Sátánì yàn ọ́ jẹ. Lórúkọ Jésù Kristi, èrè rẹ kò ní di àpínlẹ̀ o. Ní ìbẹ̀rẹ̀ ìpàdé yìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí àwọn tí ń sáré ìje, àwọn tí ń sáré ìje ńlá ó fi síde báyìí. A ó sì ka ọ̀nà mẹ́ta nínú Bíbélì. Gbé Bíbélì ẹ kó o kọ́kọ́ sí Fílípì orí 3. Mo kà á láti ẹsẹ̀ 12. Fílípì orí 3 láti ẹsẹ̀ 12, kọ sílẹ̀ sí ẹsẹ̀ 14. Wọ́n tún wá padà díẹ̀ sí Kọ́ríńtì kínní orí 9, máa ka ẹsẹ̀ 24 sí ẹsẹ̀ 27. Ní ìkẹta, màá wá ka Tímótíù kejì orí 2 láti ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 13. Lẹ́ẹ̀kan sí, Fílípì orí 3 ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 14. Kọ́ríńtì kínní orí 9 ẹsẹ̀ 24, 24 sí ẹsẹ̀ 27 tí í ṣe 27. Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 13. Má gbàgbé, mò ń bá ọ sọ̀rọ̀ lórí àwọn tí ń sáré ìje. Fílípì orí 3 báyìí, mo kà láti ẹsẹ̀ 12. Kì í ṣe pé ọwọ́ mi ti tẹ̀ ẹ́ náà tàbí mo ti di pípé, ṣùgbọ́n èmi ń lépa àrùn só bí ọwọ́ mi yóò lè tẹ èrè náà, nítorí èyí tí a ti dì mí mú pẹ̀lú láti ọ̀dọ̀ Kristi Jésù wá. Ará, èmi kò ka ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ ẹ́ náà, ṣùgbọ́n ohun kan yìí li èmi ń ṣe. Èmi ń gbàgbé àwọn nǹkan tí ó wà lẹ́yìn, mo sì ń nàgà wo àwọn nǹkan tí ó wà níwájú. Èmi ń lépa láti dé òpin eré ìje nì fún èrè ìpè gíga Ọlọ́run nínú Kristi Jésù. Ẹsẹ̀ 14 yẹn láti mú general theme wa, pressing towards the mark. Ká wo Kọ́ríńtì kínní orí 9 ẹsẹ̀ 24 sí ẹsẹ̀ 27. Ẹ̀yin kò mọ̀ pé àwọn tí ń sáré ìje, ibẹ̀ yẹn ni mo ti mú ìwàásù mi. Ẹ̀yin kò mọ̀ pé àwọn tí ń sáré ìje gbogbo wọn ní ń sáré ní tòótọ́, ṣùgbọ́n ẹnìkan ní ń gba èrè náà.
Ẹ sáré bẹ́ẹ̀ kí ẹ̀yin kí ó lè rí gbà. Àti olúkúlùkù ẹni tí ń jìjàdù àti borí a máa ní ìwọ̀ntúnwọ̀nsì nínú ohun gbogbo. Ǹjẹ́ wọ́n ń ṣe é láti gba adé ìdìbàjẹ́, ṣùgbọ́n àwa èyí tí kì í dìbàjẹ́. Nítorí náà, bẹ́ẹ̀ ni èmi ń sáré, kì í ṣe bí ẹni tí kò dá lójú. Bẹ́ẹ̀ ni èmi ń jà, kì í ṣe bí ẹnìkan tí ń lu afẹ́fẹ́. Ṣùgbọ́n èmi ń pọ́n ara mi lójú, mo sì mú wá sábẹ́ ìtẹríba, pé lẹ́yìn tí mo ti wàásù fún àwọn ẹlòmíràn nítorí ohunkóhun, kí èmi tìkára mi má ṣe di ẹni ìtanù. Tímótíù kejì, orí 2, láti ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 13. Ṣe alábàápín pẹ̀lú mi nínú ìpọ́njú bí ọmọ ogun rere Jésù Kristi. Kò sí ẹni tí ń jagun tí ń fi ohun ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́, kí ó lè mú inú ẹni tí ó yàn án lé ọmọ ogun dùn. Bí ẹnikẹ́ni bá sì ń jà, a kì í dé lé adé, bí kò ṣe pé ó bá jà lé àìṣe èrú. Àgbẹ̀ tí ó ń ṣe làálàá lé ó ní láti kọ́ mú nínú èso wọn ni. Gba ohun tí èmi ń sọ̀rọ̀, nítorí Olúwa yóò fún ọ ní òye nínú ohun gbogbo. Rántí Jésù Kristi tí ó jíǹde kúrò nínú òkú láti inú irú ọmọ Dáfídì, gẹ́gẹ́ bí ìhìn rere mi, nínú èyí tí èmi ń rí ìpọ́njú títí dé inú ìdè bí arúfin, ṣùgbọ́n a kò de ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, mo ń fara da ohun gbogbo nítorí tí àwọn àyànfẹ́, kí àwọn náà pẹ̀lú lè ní ìgbàlà tí ń bẹ nínú Kristi Jésù pẹ̀lú ògo àìnípẹ̀kun. Òtítọ́ lé ọ̀rọ̀ náà, nítorí pé bí àwa bá bá a kú, àwa ó sì bá a yè. Bí àwa bá fara dà, àwa ó sì bá a jọba. Bí àwa bá ṣẹ́ ẹ, òun náà yóò sì ṣẹ́ wa. Bí àwa kò bá gbàgbọ́, òun dúró lé olóòótọ́, nítorí òun kò lè ṣẹ́ ara rẹ̀. Ẹ ké hallelujah. Ọlọ́run ò ní jẹ́ ọ ṣàṣedànù láyé ẹ. Nígbẹ̀yìn ayé ẹ, eré ìje tó ń sá yìí ò ní yọrí ẹ̀ sọ́run àpáàdì. Ẹ̀yin ará, àwọn tí ń sáré ìje, ǹjẹ́ ọmọ àpòrí ire gbogbo wa wà báyìí? Ayé ìfúngbà díẹ̀ ni. Ojoojúmọ́ bá a ṣe ń sùn tá à ń jí, bẹ́ẹ̀ lọ́run ń sún mọ́ wa. Ìwọ ń sọjọ́ bí inú rẹ̀ ń dùn. Ìwọ ọmọpọ̀jọ́ bí ọjọ́ ìbànújẹ́ ni. Nítorí pé bí ìwọ ṣe ń ṣàfikún ni ọ̀run ń ṣe àyọkúrò. Bó o ṣe ń sùn tó ń jí, tó ń làkàkà kó lè dá láyé, bẹ́ẹ̀ náà lọ́run ń retí ẹ. Bẹ́ẹ̀ náà ni kú ń sún mọ́ ẹ. Bẹ́ẹ̀ náà ni dídé olùgbàlà ń sún mọ́ tòsí. Jésù ọ̀dásẹ̀ dúró. Bá a ṣe ń sùn tá à ń jí, bẹ́ẹ̀ náà ni ń gbẹ́sẹ̀ ńkọ̀ọ̀kan. Ọjọ́ kan ń bọ̀ tí ó gbé ẹsẹ̀ tó gbẹ̀yìn tí ó jánu ayé ní ó bá sọ pé olùgbàlà dé. Bólùgbàlà ọba sì dé, ikú lè ya. Bí ikú ọba tètè dé, olùgbàlà lè dé. Ìkan jẹ́ kan, ìkan ṣẹlẹ̀ nù méjèèjì láìpẹ́. Ẹ̀yin ará, ronú o, wojú o ti ń wá church. Ẹlòmíì kan wá lásán ni o, ẹlòmíì kan ń kọrin lásán ni o, ẹlòmíì kan ń pàtẹ́wọ́ lásán ni o, ẹlòmíì kan ń fò sókè lásán ni o, ẹlòmíì kan ń gbàdúrà lásán ni o. Kí ló tiẹ̀ bá wá gan-an? Ṣé kó lè dáa fún ọ ni? Tó bá dáa fún ọ, tó bá là, tó bá lu, níbo ló ní ó gbẹ̀yìn ẹ̀? Ṣebí sàárè náà ni. Àtẹ̀ntórí jẹ, tọrùn kún fọ́fọ́, tínú yọ, tẹ́yìn yọ, tí gbogbo ẹ̀ dúró déédéé, ṣebí kú kan tí ń pa olówó náà ní ọ̀pá tálíkà.
Àti tálíkà àtolówó ṣe bẹ́ẹ̀ ràn dín náà ní gbogbo wa. Ẹ̀yin èèyàn Ọlọ́run, kí ló dé tá à ń lépa ayé gan-an tá a gbàgbé ọ̀run? Wọ́n sáré ìje lọ́wọ́lọ́wọ́ o. Eré ìje tẹ́lòmíì sì ń sá, ọ̀n sá lọ sọ́run àpáàdì. Ẹlòmíì ń sáré ìje tiẹ̀, ọ̀n sá lọ sọ́run rere. Má gbàgbé, a lè fi eré ìje táyé gan, a lè fi wé tọ̀run. Àkàwé ayé, àkàwé ọ̀run, ayé náà ló wà. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi eré ìje ló wà? Fún àpẹẹrẹ, àwọn kan mọ bọ́ọ̀lù gbá. Ẹ sì mọ̀ pé àwọn tó ń gbá bọ́ọ̀lù yẹn, olúkúlùkù tíìmù ni ó múra wípé kí nǹkan táwọn ń jà fún kó lè bọ́ sí ọwọ́ àwọn. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé tíìmù méjì ò lè gbafẹ́ kan. Ẹnìkan ní ó win, ẹnìkan ní ó lose. Ẹ̀yin náà sì mọ̀ pé ẹni tó bá jagun ṣẹ́gun, tó bá win, ibẹ̀ láyọ̀ wà. Ẹ̀ ń bá jákulẹ̀, ìbànújẹ́ ni. Kí ni purpose gan tó wá sáyé fún tó bá kúrò láyé tó wọ̀jọ̀bọ̀ ọ̀run? Òsì ayé wá, ọ̀wáyé ìyà, ọ̀wáyé ìṣẹ́, ìbásàn kó jókòó ọ̀run kọ́ ọmọ wulẹ̀ wáyé lórúkọ Jésù. Sórí eré ìje tó mú yìí, lórúkọ Jésù, ò ní parí ẹ̀ sọ́run àpáàdì. Ó dé ìjọba ọ̀run dandan ni. Bí ṣe wíwọ́, ó dé ìjọba ọ̀run o, ó dé ìjọba ọ̀run. Torí tó o bá dé ìjọba ọ̀run, jẹ́ n sọ kíní kan fún ọ. Torí ẹ̀ńtọ́ wáyé tí òbí mọ kọ́ ló kákùrún. Sọ̀rọ̀ ẹ̀ńtọ́ wáyé tí ọ̀lọ́kọ tó fi kú kọ̀ọ̀ká kúrún o. Sọ̀rọ̀ ẹ̀ńtọ́ wáyé tí ọ̀kọ́lé tí ò ní nǹkan kan tó fi kú òláyé kì í sóun lọ́ka kúrún o. Ẹ̀ńtọ́ kákùrún lẹ́ni tí ò ní Jésù Olùgbàlà. Okun tó rí oníláyé yìí fúngbà díẹ̀, àgèjù láyé, oko láyé, ọjà láyé, á kú ò níbẹ̀. Ṣùgbọ́n ilé èwo ló padà sí àwọn tí ń sáré ìje? Tíìmù àkọ́kọ́ ó múra, tíìmù kejì ó múra, wọ́n máa sá, wọ́n máa gbá bọ́ọ̀lù, wọ́n máa gbá bọ́ọ̀lù, wọ́n máa gbá bọ́ọ̀lù títí rẹfúrí ó fi fọ́n. Fi ọkàn tá a bá ń ṣeré onílé jilé tí ń pè ní inter-house sports competition, ilé kọ̀ọ̀kan ní ó múra pé àwọn làwọn fẹ́ ṣe pò kìíní tán wọ́n gbà fi. Ṣùgbọ́n ẹ mọ̀ pé láàrin ilé mẹ́rin, ilé kan náà ni wọ́n mọ̀ ṣe pò kìíní, àbírọ́ ni? Bákan náà, ẹ wo àwọn tí máa ja wrestling, àwọn méjèèjì ó kojú ara wọn, ẹ wo ìyà tí máa jẹ wọ́n. Ẹ wo bí akànú Kọ́ríńtì kìíní orí kẹsẹ̀ yẹn, ó ní wọ́n ń ṣe léyìí láti gba adé ìdìbàjẹ́. Ṣùgbọ́n eré ìje táwọn à ń sá, àwa ń sá láti gba adé kan tí ò ní dìbàjẹ́. À wò ó, ohun tí mò ń lé láyé mi nìyẹn, ìlépa ọkàn mi nìyẹn. Bí wọ́n ṣe gbádé iye ló gba ọkàn mi láyé, bí wọ́n ṣe dáde iye ni mo ń rò ó. Àti ròyìn fún mi bàdé iye ṣe rí, Bíbélì fi yé mi pàdé iye dára. Adé mímọ́ o, adé ẹwà lèmi fẹ́ gbà. Adé mímọ́ o, adé ẹwà lèmi fẹ́ gbà o. Bí wọ́n ṣe wọ́n sọ àlà ló gba ọkàn mi láyé, bí wọ́n ṣe wọ́sọ̀ àlà ni mo rò ó. Àti ròyìn fún mi bá sọ àlà ṣe rí, Bíbélì fi yé mi bá sọ àlà dára. Aṣọ mímọ́ o, aṣọ ẹwà lèmi fẹ́ gbà. Aṣọ mímọ́ o, aṣọ ẹwà lèmi fẹ́ gbà o. Òun lọ ṣọ́ọ̀ṣì déédéé, Bíbélì kò lọ ṣọ́ọ̀ṣì tó ọ. Òun kọrin ní òtítọ́, ohùn rẹ̀ sì dùn bí oyin. Òun dáwó ní òtítọ́, ó sì ń ṣàgbèrè, ó tún ń mẹ́mú. Oníwàásù ni wọ́n jẹ́, ìwà rẹ̀ kò sì jọ ti bàbá. Àfi ká tún ọ bí o kó tó lè dé ọ̀run. Ronú sọ̀rọ̀ ara ẹ̀. Bá a ṣe jọ mọ́ ọjọ́ sìn lọ náà rè. Ọjọ́ kan ó sì jọ́ kan, obituary ẹ̀ ó sì jáde, wọn lágbájá ti lọ. Wo, happy new year kan ló ké lẹ́yìn ẹ̀, kò sọgbọ́n tó fẹ́ dá sí. Ọjọ́ kan ń bọ̀ tó ń sọ pé ají lónìí o tó ò ní bá ní jí. Ọjọ́ kan ń bọ̀ táwọn èèyàn gbọ́ sọrí kọ́ tó dorí kodò, torí kí ni wọ́n kàánú ẹ ẹni tó ẹ wọ́n á ní ẹni ire tó ti lọ. Ẹ̀yin ara, tó o bá rántí pé a kú ò láyé, mo mọ̀ pé bó ṣe ń gbèbí ayé ẹ̀kọ́ ló ṣe máa gbé. Ẹ̀yin èèyàn lọ, ẹ jẹ́ á ronú sí o, ká ronú sí dáadáa. Àwọn tí ń sáré ìje, gbogbo wọn ní ń sáré ní tòótọ́, ṣùgbọ́n nìkan ní ń gba èrè. Torí àsìkò, jẹ́ kí n fi eré ìje tọ̀run, Kí n fi wé tayé. Fi ọkàn pé nínú eré ìje èkíní, point 10 ní kọ̀ fún ọ. Nínú eré ìje, fi ọkàn pé olùwòran ní pọ̀ ju àwọn tí ń sáré ìje lọ. Bó ṣe stadium, àwọn alátẹ̀wọ́, àwọn onílù, àwọn onífèrè, àwọn aláriwo, àwọn ní ó pọ̀ ju àwọn tí ń gbá bọ́ọ̀lù lọ. Gbogbo àwọn tí wọ́n torí wọn wá, wọn ò ju 22 lọ. Ṣé nǹkan tí màá sọ yí ọ dáadáa? Wá wo ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún tí ó fowó ribiribi gba tíkẹ́ẹ̀tì kó lè wàá wòran, ìran làwọn wàá wò. Bẹ́ẹ̀ náà ni bó ṣe wrestling, ó rí i pé àwọn méjì tí ń jà yẹn, tó bá rí ẹgbẹẹgbẹ̀rún yẹn tí ó jókòó tó máa wòran wọn, tàbá àti ń sáré lọ́mọ gbọ́ ha múra eré kì í mọ́lẹ̀, àwọn ò ṣe ń bẹ́ o. Bẹ́ẹ̀ náà ní church, èrò òwòrán lọ́pọ̀ ju wọn tí ń sáré ìje lọ. Àbí ò tí ì yí ọ ni kéèyàn ọfọdún 3 wá ṣọ́ọ̀ṣì ọmọ sèrìbọmi, èrò òwòrán nù. Kéèyàn wá ṣọ́ọ̀ṣì láàrin ọdún 2 síbẹ̀síbẹ̀ kó tún máa yọ́mu bíyà, èrò òwòrán rèé. Kéèyàn wá ṣọ́ọ̀ṣì láàrin ọdún 1 kí ìgbésí ayé rẹ̀ ọmọ yàtọ̀, èrò òwòrán rèé. Kéèyàn wá ṣọ́ọ̀ṣì láàrin oṣù 6 síbẹ̀ kó máa pọ́nmọ́ ẹ̀ lọ lórí ìburú, èrò òwòrán rèé. Kéèyàn wá ṣọ́ọ̀ṣì kó joyè kó dálàgbà síbẹ̀síbẹ̀ kó máa yọ owó ẹ̀sẹ̀, èrò òwòrán rèé o. Àwọn tó wá church táyé wọn yàtọ̀ síta láì gbàgbọ́, èrò òwòrán ni àwọn ni wọ́n sì pọ̀ jù náà òde òní. Ronú sọ̀rọ̀ ààrẹ, ronú sọ̀rọ̀ ààrẹ, kó má jẹ́ pé ìrànlọ́wọ́ á wò. Ọjọ́ tá ládé gbangba dé, ọjọ́ tá láyọ̀ bá ń yọ̀, kó má jẹ́ pé ọjọ́ náà lẹ́lẹ́kùn rí ọmọ san. Ìwọ náà rántí o, tíṣà kan náà ní kọ́ ọmọ níléèwé, ó sì rán kan tó gba 10 10, ó sì rán kan tó tún gba 0 upon 10. Nígbà tí sọ́ọ̀bà ṣe pabambarì, a ní ẹ 10 10 sit down, àwọn yẹn ó jókòó, inú wọn ó dùn tayọ̀tayọ̀ pẹ̀lú confidence ní ìjókòó. Bẹ́ẹ̀ ni wọ́n máa pe lọ, ni wọ́n máa pe lọ. Ńgbà ọba yá ní ọkàn òdò èrì pójú ti olódo. Aláyé àtijọ́ mọ̀bọ́yán ṣe é nìsín wa ní ẹgún kan ná fún ọlọ́ba, gún kan ná fún olódo, láti ẹ̀ lórí oríṣiríṣi tí wọ́n máa kọ́ fọlódo. Agbárí kan náà ni wọ́n sì jọ gbé wọ kíláàsì, tíṣà kan náà lọ́kàn, pásítọ̀ kan náà gbogbo yín ní, àti ó sì lọ sọ́run àpáàdì náà ó sì lọ, àti ó sì gbòdo olódo náà kúkú wà láàrin tí ó sì gbòdo délẹ̀ nípa tẹ̀mí tí ó sì forí tó sì dorí kọ ọ̀run ọ̀nà ọ̀run àpáàdì. Kò sí tá a fẹ́ ṣe sí i, kò sọ̀gbọ́n tá a fẹ́ dá sí i. Àwọn tí ó ṣègbè ó ṣègbè, àwọn tí ó là ó là. Olùwòran lọ́pọ̀ ju ó jọ̀ọ́ ti ń sáré ìje lọ. Ṣé yẹ yí ọ? Wọ́n náà ronú sí o. Láti jẹ́ o ti dé yín o, láti jẹ́ o ti ń wá ṣọ́ọ̀ṣì, ṣé ní tòótọ́ láyé ẹ yí padà? Ṣé ní tòótọ́ láyé ẹ ṣe fi yangàn sójú ọmọ àti pásítọ̀ láti sọ pé ọmọ àjọ òun rèé? Ìkejì, ẹnìkan kì í súré ìje ní kọ̀rọ̀, gbangba la ti súré ìje. Ṣé yẹn yí ọ? Ẹnìkan ìsáré ìje kọ̀rọ̀, gbangba ni o. Torí náà fi ọkàn pé ìgbésí ayé Kìrìsìtẹ́nì, ìré ìje tọ̀run kì í ṣe nǹkan tá a máa sá nípa kíkì Bíbélì wa bọnú nylon bag dúdú nígbà bá ń bọ̀ ṣọ́ọ̀ṣì, tọ́ra àfẹ́kẹ́nikẹ́ni ó mọ̀ pé ṣọ́ọ̀ṣì là ń lọ. Pátápátá là àfọ́jú, kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ̀ọ̀fọ̀tẹ́ ìjà ní á ní dálẹ̀ ńtọ́ ọba ṣe ni ó ṣe. Gbàrà tẹ̀mí gbàgbọ́, mo ti fi gbàgbọ́ mi hàn. Mùsùlùmí ni mí, èmi lẹni àkọ́kọ́ nílé wa tí ọ̀kọ̀ọ̀kọ́ born again. N ò sì gbé gbàgbọ́ mi pamọ́, kíákíá mo gbé òde. Njọ́ n bá ń lọ sí evangelism, àárín family house mi ni wọ́n gbà kọjá tí wọ́n di àti Kùránì àti bẹ́ẹ̀lì ni wọ́n dì mọ́yà. Ọjọ́ kan ni màmá kan tiẹ̀ pè mí, ó ní ó tiẹ̀ ń fi ìgbàgbọ́ yìí la lójú ni. Mo ní wọn ò sí ní ilá yín lójú. Ńgbà mo sọ́sọ́sọ́ pé òmìnira inú Kristi ló wà, àlàáfíà inú Kristi ló wà, ìgbàlà inú Kristi ló wà. Ìṣe mọ́gbà yìí náà ọ̀rọ̀ ayé mi bó ṣe tàn mọ́lẹ̀, mo sì pè é pé yẹn ẹ̀gbọ́n ò ṣe ní ilá yín lójú. Ẹ̀yin ará, ronú sí o, ìgbàgbọ́ ìsìn tá a gbé pamọ́ o. Nǹkan fẹ́ kẹ́nikẹ́ni ọmọ ò ní lè tẹ̀síwájú. Wò ó, Joseph ará Arimatia wọ́n ń tọrọ òkú Jésù. Ńgbà Jésù tó wà láàyè kò yọjú o. Ńgbà Jésù wà láàyè, tó yẹ ọgbà bùkún, tó yẹ ọgbà gbàlà, tó yẹ ọgbà oríire, ṣe ní ń sá torí polówó. Kí ló fà tí gbàgbọ́ òfin jingi lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀? Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ń fẹ́ra yé pamọ́. Eré ìje òsè sáńkọ̀rọ̀, gbangba láti sa. Ìkẹta, Èrè kan ṣoṣo ni gbogbo akópa ń jà fún o. Kọ́ọ̀pù kan ṣoṣo gbogbo wa fẹ́ gbà. Wò ó, sóyìnbá tá a bá dọ̀run, èmi nípa orí ọ̀fẹ́ Kristi, èmi níyì Mákànjúọlá, èmi ò ní jẹ́ ọmọ ẹ̀yìn lẹ̀kàn nígbà tá a bá dé ọ̀run rere. Wo, mo fẹ́ wà nípò tó ga. N ò kàn fẹ́ kí áńgẹ́lì ọ̀fọwọ́rọ́ mi ẹ̀yìn pé ta ní irú ẹ̀ lágbo láíláí ń ní gbà. Wò ó, jẹ́ sọ fún ọ, èrè kan ṣoṣo ní gbogbo akópa ń jà fún. Ẹni ẹ̀ rí i pé ní yunifásitì tó bá sọ pé ẹnìkan gba first class, ó rí à. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti jókòó ẹgbẹ́ jẹ́gẹ́dẹ́ and let my people go. Listen to me. Sórí ọ̀rọ̀ tí ń pè ní average is an enemy. Ọ̀tá ẹ̀ ní average. A ní wo ọlọ́ngàn sọ, ó ní bọ́ọ̀bà gbóná, ó ní kó gbóná, bọ́ọ̀bà tutù kó tutù, kò gbóná kò tutù, òun ọ̀pọ̀ jáde. Bọ́ọ̀bà jẹ́ kìrìsìtẹ́nì, jẹ́ kìrìsìtẹ́nì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbà wo bọ̀, kìrìsìtẹ́nì tínú Ọlọ́run dùn sí. Tó o bá dẹ̀ ní jẹ́ kìrìsìtẹ́nì, gbélé ẹ̀. Èwo la mú gbàgbọ́ lọ́wọ́ ọ̀tún, a máa wo lọ́wọ́ òsì, gbélé ẹ̀. Agbé Bíbélì lọ́wọ́ ọ̀tún, agbé àjẹ́ lọ́wọ́ òsì, gbélé ẹ̀. Agbéwì orin lọ́wọ́ ọ̀tún, agbé àgbèrè lọ́wọ́ òsì, ó better kó gbélé ẹ̀. Wò ó, èrè kan ṣoṣo ní gbogbo akópa ń jà fún. Àní bó ṣe jèrè lọ́run ló yẹ kó jà fún. Tó o bá dẹ̀ jẹ́ mímọ́, jẹ́ mímọ́. Ọlọ́run gan ti sọ, ọlẹ́mú bá fẹ́ jẹ́ mímọ́ kó máa jẹ́ mímọ́ nso. Ẹlẹ́gbin náà kó máa ṣe ẹlẹ́gbin so, ṣùgbọ́n tó bá ń pẹ́ ẹlẹ́gbin ló ṣe kó kú gbélé ẹ̀ kọ̀rọ̀ lọ́wọ́. Àìjẹ méjì pọ̀ lábá àlàdé ẹ̀ ń bá ti jẹ́sù ìdúró mú mi. Àbí nǹkan tí wọ́n sọ tí yọ, èèyàn ò lè lékun méjì kan má pò fòfo lé ọ̀pọ̀lọpọ̀ ń pa ṣọ́ọ̀ṣì. Tó bá jẹ́ tọ́lọ́run, jẹ́ tọ́lọ́run, tó bá jẹ́ tẹ̀sù, jẹ́ tẹ̀sù, tó bá wá rìn dédé, bọ́ọ̀ bá ní wá gbélé ẹ̀. Ìkẹrin, eré ìje gbọ́dọ̀ ní adarí. Sọ wá rí adarí eré ìje ńlẹ̀ wúwo jù o. Ẹ̀yin pásítọ̀, ẹ má bínú o, ọ̀rọ̀ ìkànnì yìí o. Àwa ń sáré ìje, àtúnkù ẹlòmíín sáré. Àbí nǹkan tí mo sọ yìí ọ, wọ́n ní ìhà kan làáfòrí wọ́. À ń sáré ìje, àwọn ò tí ì mà bá ṣe la o, àtúnkù ẹlòmíín sáré. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ fi ń kọsẹ̀ lọ́pọ̀ ọgbà. Ó rọrùn fún ẹ̀yin ọmọ ìjọ kẹ́ ẹ sì mórí délé, kí pásítọ̀ sì lọ ọ̀run àpáàdì. Ìdí ẹ̀ ni wípé báwa ṣe ń sáré ìje, bá a ṣe ń lépa káwọ̀ ọ̀dọ́hùn, àtún ń lépa kẹ́yìn náà ọ̀dọ́hùn, kò rọrùn o. Rẹfúrí rèé o, tí kò sí rẹfúrí kan tí màá ṣe láyé, ipò tí pásítọ̀ wà nù o. Ǹjẹ́ ẹ gbọ́ báyìí? Ṣe é rí tí ń dùn mẹ́lòmíì, tí pásítọ̀ ń ṣe tí ń dùn mẹ́lòmíì, lẹ́lòmíì ó kórìíra ní church. Bí pásítọ̀ bá ń wàásù tí ń sọ gbogbo òtítọ́, inú ẹlòmíì ó sì máa dùn, yóò máa fò òkè. Ní church dá, church ló wọ́n máa wá bẹ̀ láti rẹ́ lómi tí wọ́n máa sọ pé ó ti pọ́n mọ́ pásítọ̀ wájú. Gbogbo ẹlẹ́nu orí sọ ni gbogbo nǹkan ní máa fi wàásù. Kìtùkù tí ẹ sọ̀rọ̀ orí kankan fún wa rí, àfi ẹ máa ń dẹ́ṣẹ̀ yóò lọ́run àbáàdì, ẹ máa ń dẹ́ṣẹ̀ yóò lọ́run ná. Kò yí ọ. A ní òǹlàjà ní forí gbọgbẹ́. Pásítọ̀ kò lè tẹ́ gbogbo yín lọ́rùn o. Tó bá fẹ́ lọ́run rere, yóò ṣe àwọn kan nù yín, yóò ti àwọn kan lẹ́sẹ̀ mọ́lẹ̀. Ẹ ń bá mọ̀ pé òun lọ ọ̀run rere ní ọgbà òtítọ́. Ẹ ń bá ẹnìkan lọ sọ fún mi níjọ́ kan, ó ní ṣọ́ọ̀ṣì tiẹ̀ ti sún un. Mo ní kí ló adé o? Kì í ṣèmi gan lọ sọ fún ọ, sọ fẹ́ nìkan ní ẹni ẹ lọ́wọ́ á sọ fún mi. Ó ní lábáyá mà sọ pé ṣọ́ọ̀ṣì sùn. Mo ní kí ló adé? Ó lọ sọ pé kò sí gbà kan tó ń wá ṣọ́ọ̀ṣì náà máa dùn lọ́ọ́lé. Mo ní kí ló á ṣẹlẹ̀? Mo bá dọ́gbọ́n pé mo ní kí ló adé, kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé kò sígbà tó wá ṣọ́ọ̀ṣì inú ẹ̀dùn lọ́lé? Ó ní gbogbo ọ̀rọ̀ tí mò máa sọ, ó ní bí ègún bí ègún, bí èpè bí èpè, ó ní ṣe ní mọ bí ẹni pò ń gangan gangan ni mo ní ha. Ọgbọ́n tó lọ ń sọ fún Kéènì ni, ó ní bí ìwọ bá ṣe rere, ara kì yóò wá yọ. Mo ní ntí ń bà wọ́n nú jẹ́ ní múnú ẹlòmíì dùn. Ah, mo ní so ṣé nítorí ntí mò ń wí ìkan lọ́yàn o, bẹ́ẹ̀mi ó ṣe máa sọnù. Ẹ ń bá wọ̀ fún á ní wọ̀ fún ǹtẹ̀ lọ́rùn, àwọn èèyàn ní dodo ń dájí ara. Ẹ ń bá wọ̀ fún ni ó dúró, ẹ tí ó bá wọ̀ fún kọ́ máa lọ. N ò torí owó dá ṣọ́ọ̀ṣì lẹ̀. Ṣe ẹ náà tó bá torí owó dá ṣọ́ọ̀ṣì lẹ̀, wọ́n yẹn sóòótọ́ ẹ lérò àwọn sẹ́rí.
Ó wá dùn mí pé tànjẹ́ láyé ń fẹ́ láyé ìgbà ẹ̀ńbásá ti ń tàn wọ́n. Kí ló dé? The world is mad. Kí ló dé tó lóòótọ́ ìlẹ́ní? Kí ló dé tó lóòótọ́ ìlérò lẹ́yìn? Ẹ̀yin ará, ẹ máa gbàdúrà fún olùṣọ́ àgùntàn. Ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn ló jẹ́ pé ibi títí ń sáré ìje títí ń kó ẹlòmíì lọ, òun gan ti gbàgbé ara ẹ̀. Débi wípé ìgbàlà bọ́mọ́ pásítọ̀ míì lọ́wọ́, ọmọ ọ̀run wọ̀jọbọ ọ̀run. Pásítọ̀ ṣègbè lórúkọ Jésù, pásítọ̀ wọ̀ ní ṣègbè, èmi náà ò ní ṣègbè. Má gbàgbé o, rẹfúrí lè wúwú ju o. Tí tíìmù kan bá ń win, tíìmù tó lose, wọ́n ó dojú ìjà kọ rẹfúrí. Àwọn tí wọ́n bá tíìmù yẹn wá, wọ́n ó dojú ìjà kọ rẹfúrí. Rẹfúrí yìí máa ṣe pàápàá. Ẹ̀skísà, ẹ kọjú síbi ọlọ́mọba yín, ẹ lè máa ṣe tán lọ́dọ̀ gbogbo wọn. Ó mìíràn, ìfarahàn àwọn tó ń sáré ìje yàtọ̀ sí ti àwọn yòókù o. Kò yé yín? Ẹ rí i pé wọ́n máa ní uniform, ṣe rọ́ ni? Ìfarahàn wọn yàtọ̀ sí tàwọn yòókù. Bẹ́ẹ̀ náà nínú gbàgbọ́, tá a bá ti rẹ̀ ń tí ń sáré ìje láti mọ̀ pé lè ń sáré ìje, aṣọ eré ìje ni ó wà lára ẹ, àbí òye ọ? Ìfarahàn rẹ̀ ó yàtọ̀ sí tayé, kò tí ì yí ọ. Nípa tara pàpà, ẹ̀ tí ń bá ń súré tí a yàn pé kó máa súré, ṣé èèyàn máa wá gbádá súré? Ṣé èèyàn lè wá gbádá sáré ìje? Agbádá ọkọ lẹ́sẹ̀. Àwọn nǹkan tó ń dí wa lọ́wọ́ tí ò ní jẹ́ àdọ́run, àwa náà la ń fi gọ̀gọ̀ ọwọ́ mọ́ra. Wò ó, tọba rẹ̀ ti ń sáré ìje, ọmọ pé yóò ní ìwọ̀ntúnwọ̀nsí nínú ohun gbogbo. Ẹ ń bá ń sáré ìje lọ síjọba ọ̀run, ọ̀rá àyè ká kó ọwọ́, ká kó ọrùn, ká kó ara. Ẹ ń bá ń sáré ìje lọ síjọba ọ̀run, ọ̀rá àyè chéènì, kọ̀rá àyè bèbè. Ẹ ń bá ń sáré ìje lọ síjọba ọ̀run, kọ̀rá àyè kálélẹ́ẹ̀dì àlédè pàkọ́, kálétìrú àlédè gbà àyà. Ẹ ń bá ń sáré ìjọba ọ̀run, ọ̀rá àyè gbogbo yẹn. Ẹ ń bá ń sáré ìjọba ọ̀run, tí ń sáré ìje lọ ìjọba ọ̀run, kọ̀rá àyè àti lọ́ọ́ máa korí bọ náà. Kọ́ máa ṣe bá jẹ́ pé báyé ṣe ń yí lónà ọmọ báyé yí, gbogbo fásán tuntun tí bá ti ń wọlé ara ẹ̀ láti kọ́kọ́ máa rí nínú ọrùn, nínú aṣọ, tòmáàtì, gbogbo ẹ̀, everything. Kásá àti bẹ́gbẹ́ pé, kásá àti báyé pé, kásá àti máa ṣe fọ́rífọ́rí. Ẹ̀ ń bá ń sáré èjì ọ̀rá àyè ìranà. Wo ìṣe yẹn nìkan sọ̀rọ̀ ẹ̀ ń bá ń sáré ìje, ìré ìje lófin, ó sì nílànà. Ó lè sa bó ṣe wù ọ́ o, ó lè sọ pé bó ṣe wù ọ́ ló ṣe gbẹ́sẹ̀, nítorí pé tọ́ ọ bá ti lọ ti ẹlòmíì, wọ́n fọn fèrè fún ọ pé o ti fáwò. Ẹ̀ńbàṣì ti fáwò, ìjìyà ọ̀tẹ̀lé. Bákan náà, o ò lè sọ pọ̀ ń lọ síjọba ọ̀run kọ́ ọ máa ṣe bó ṣe wù ọ́ nú ṣọ́ọ̀ṣì. Àbí nǹkan tí màá sọ ò tí ì yí ọ? O ò lè sọ pọ̀ ń lọ ìjọba ọ̀run, ọ máa dé ṣọ́ọ̀ṣì lásìkò tó wù ọ́, tó sì jẹ́ pé pásítọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, ó ti díjú pa. Kí pásítọ̀ máa bẹ̀rù àti bọ́ ọ sọ̀rọ̀ torí pé àmọ̀ pé o lè bínú. Ntí jẹ́ pé o tí ì fi tinú ẹ lẹ́nu, èyàn á máa kó tetí lẹ̀ kọ́ mọ́ kó tinú lẹ̀. Tinú sì ṣe pàtàkì ju tara pàápàá lọ. Àìmọye èèyàn ní pásíkàfù mọ́ títà jẹ́ ń bẹ́nu ẹ̀. Àjẹ́ onítọ̀ báànù ń bẹ́nu ṣọ́ọ̀ṣì, àjẹ́ onískáàfù ń bẹ́nu ṣọ́ọ̀ṣì. Ẹlòmíín wà yóò máa tẹ̀lẹ̀ bí ẹni ọ̀wọ̀, inú ẹ lè dúnú wèrè lọ. Jẹ́ ń sọ fún ọ, o ò lè sọ pé o fẹ́ sáré ìje kọ́ ọ má tẹ̀lé òfin eré ìje. O ò lè ṣe bó ṣe wù ọ́ o. Ọ fara rẹ sábẹ́ ìtẹríba, ọ fara rẹ sábẹ́ àkóso. Wò ó, ẹ̀ńtọ́ bá ti tóbi kọjá àbáwí, ẹni èṣù ni, kò ṣeé bá sọ̀rọ̀. Ẹ̀yin ará, kì í ṣe yẹn nìkan. Aṣojú ni àwọn tó ń sáré ìje jẹ́ fún àwọn tó wọn o. Bó ṣe wà lẹ́nu ọ̀nà àgbàgbọ́, lójú ọ̀nà àgbàgbọ́ yìí, ó ń sojú ọ̀run, ó ń sojú ọba ọ̀run, ó ń sojú Jésù Kristi. Ò gbọ́dọ̀ já Olúwa kulẹ̀. Wò ó, tó bá sọ pé ẹ̀mí fẹ́ ọ̀sà ìlera fara ni, ọjà Ọlọ́run kulẹ̀ nìyẹn o. Bí wọ́n bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, agbára rẹ ò tó nǹkan nìyẹn o. Ò gbọ́dọ̀ jọ Ọlọ́run kulẹ̀. Ohunkóhun tó rí ọmọ làkọjá, gbọ́dọ̀ parí eré ìje. Ohunkóhun tó dí ọmọ àdójúkọ ẹ, ò gbọ́dọ̀ parí eré ìje. O gbọ́dọ̀ ní discipline débi pé ò ní wo wá, ò ní wẹ̀yìn, ibi ọlọ́gán lọ́mọ dojúkọ. Àwọn kan máa yìn ọ́, wọn á ní sàdánkátà rẹ, ìwọ lọ gba iyì tó o bá wo tiwọn, ó ṣubú.
Àwọn kan máa bú ọ, wọn ní òtí ẹ rí orí gbígbẹ ùdá ní òbó ṣe múra bí opó, òbí ṣe ń ṣe kọ̀mọ̀jú ṣọ́ọ̀ṣì lọ, máa gbé bílì kiri, ẹ máa ṣe lójoojúmọ́. Bá ọ bá wo tiwọn, ó ṣubú o, ò ní wo wá, ò ní wẹ̀yìn. Ìwọ nìkan lọ́mọ bí ò ń lọ, aláìgbàgbọ́ ọmọ bẹ́ẹ̀. Ìwọ nìkan lọ́mọ bí ò ń lọ, ara alẹ́ yín ọmọ bẹ́ẹ̀. Àìsọ fọ́kọ pé ṣé ń gba Jésù àbí mọ́ gbà. Àìsọ fún ìyàwó pé mọ̀mọ́ sì fẹ́ gba Jésù, kí ló rò sí? Wo, ayé lè dènà ọ̀run mọ́ ẹ. Ayé ò ní nǹkan kan tí ó fún ọjà ayé lọ. Ọ̀run nìkan ni ó ṣe pàtàkì jù. Má gbàgbé, aṣojú lọ jẹ́ o, má jọ lọ́nkúlẹ̀ o. Ìṣòro lè dé, wàhálà lè dé, ogun lè dìde. Èmi tí mo dún wájú yín, ọjọ́ kan ní alẹ́ mi kúrò nílé nítorí Jésù. Wọ́n sì lé mi lé lọ́jọ́ 3 tí n ò dẹ̀tẹ̀rú tí délé bàbá mi torí pé mo gbàgbọ́, ṣùgbọ́n wọn padà. Èmi ọ̀nà rẹ̀ lónìí o. Ohunkóhun tó rí ó ṣẹlẹ̀, wò ó, òun sojú Ọlọ́run yóò gbọ́dọ̀ jọ Ọlọ́run kulẹ̀. Ìgbà míì wà, Sátánì ọkọ̀ ọmọkọ́ náà anífàrè jìfà bíi Jósẹ́fù. Sátánì ká mọ́kànnà kò sẹ́nikẹ́ni ńlé, ìwọ ló sọ pé ká má rí. Mo ti mọ ọ̀nà iye yìí náà, rárá kò ní padà. Jésù lọ́nà iná tó lọ. Ó lè pẹ́ ńgbà mìíràn kó o tó rọ́kọ ní. Kí àwọn àbúrò rẹ ti fi ọ̀jà kọ́, kí wọ́n mọ̀ tí rẹ tí ó fi ọ àgbélébù ni o gbé. Ìgbà mìíràn wà, ó lè pẹ́ kówó tó dé, kó máa ṣiṣẹ́, kó ṣiṣẹ́ rẹ tó máa rìn bí ọ̀lẹ. Sátánì fẹ́ lò fún ẹ kó o lè ju ọgọ́nù, kó o lè gé àgbélébù sí méjì, sódà tìgbà tó bá gbé àgbélébù débi odò ayé, àgbélébù tó o ti gé méjì ò ní lè di afárá láti mú ọ la odò ayé já. Àìsàn sí gbàgbọ́ lọ́jọ́ ogun bá lé o, gbé àgbélébù. Àwọn tí ń sáré ìje, àgbélébù ẹ̀ máa lọ, máa lọ, máa lọ, má wẹ̀yìn o. Bákan náà, ìkọ̀sẹ̀ tàbí ìṣubú ó lè fa eré ìje sẹ́yìn lẹ́nì kọ̀ọ̀kan àti lápapọ̀, ṣùgbọ́n rántí pé kì í ṣe òpin. Bí ẹ̀ ń ṣe sáré ìje lọ gbúrúgbúrúgbúrúgbúrú, ẹlòmíì ó lè jẹ́ kùkù àgbàdo ní Ọ̀yọ́ ní ọ̀bálẹ̀ gbẹ̀ẹ́. Olórin kan sọ, ó ní: nínú ire ìje tí iye bí ààrẹ tilẹ̀ mú ọ́ ṣubú, tó dìde kó sì tẹ̀síwájú, oore ọ̀fẹ́ rẹ̀ tó fún ọ. Oore ọ̀fẹ́ tó fún ọ, bóyá wà nípò kan lónìí tó bára rẹ nínú ìkùnà, ó tí ì parí eré ìje, dìde kó tẹ̀síwájú. Tó o bá tètè dìde, àwọn tí ń bọ̀ lẹ́yìn ó ṣáájú ẹ̀. Tó o bá tètè dìde ńlẹ̀, tó o bá rò pin kò lè ṣe é ṣe mọ́, ò lè tẹ̀síwájú mọ́, eléṣe lè ṣẹlẹ̀ sí ọ. Wò ó, ibi o ti ń kànú ara rẹ yẹn, àwọn ẹni ẹ̀yìn ó sì dẹni iwájú mọ́ lọ́wọ́. Dìde. Ìṣubú kan lópin, ìkọ̀sẹ̀ kan lópin. Máa gbìyànjú, máa sáré lọ pẹ̀lú ìṣọ́ra kọ́ má bàa ṣubú. Ṣùgbọ́n tí ìṣubú bá wáyé, má jókòó bẹ́ẹ̀. Bí òrí bí àwọn tí ń bọ̀ gòrí ẹ̀, wọ́n lè tẹ ọ pa. Ẹ̀ ń bá ṣubú tí ò dìde lẹ́yìn tí ń bọ̀ lẹ́yìn tẹ́ rẹ o. Bákan náà, eré ìje kò fààyè gba ìkóléyà ayé. Nínú Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 4, ó ní kọ̀sẹ́ntì ń jagun tí fi ohun ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́ tó lè mú inú ẹni tó yàn ní ọmọ ogun dùn. Sórí inú eré ìje yìí, ntọ́ bá ṣe é ṣe ni nínú ayé, ṣùgbọ́n Ọlọ́run ò ní dójú ti wà. Mọ́ gba ìyẹn gbọ́, mọ́ gba ìyẹn gbọ́ pé tọ́ bá ti lè pinnu pé ọkọ́kọ́ fi Ọlọ́run ṣe number one, so gbogbo àwọn nǹkan yòókù Ọlọ́run á ṣe fún ẹ, yóò dẹ̀ ṣe fún ọ lọ́nà ọ̀run, kò ní gbà kíyà jí ọ. Ṣùgbọ́n má ṣe àkóléyà ayé. Àkóléyà ayé ó lè gba ìjọba ọ̀run lọ́wọ́ ẹ. Má gbàgbé tí mo ń sọ rèé o. Ohunkóhun tó rí ọ jẹ́ jẹ́ tún fi lè kún kó lè bá yọ dáadáa torí àsìkò. Eré ìje ọ̀rọ̀ àfi àyè gba àṣehàn tàbí ká máa ṣe bá a ṣe tó. Jẹ́ kí n sọ àlàyé rẹ̀ yẹn fún ẹ. Eré ìje ọ̀fà àyè gba àṣehàn. Nínú eré ìje nísìn, ẹni tó fẹ́ sáré ìje ó lè ní mọ́tò, kó gbé mọ́tò dórí fíìdì. Tó bá gbé mọ́tò dórí fíìdì yẹn, tó bá tó àsìkò láti sáré, yọ bọ́lẹ̀ nínú mọ́tò àbí òní bọ́lẹ̀? Ṣé mọ́tò ní èsà tiẹ̀? Ọlọ́run ọ̀yẹn nìkan jẹ́ o. Ọlọ́run sì pẹ́ nikẹ́ni lẹ́kún. Wò ó, kọ̀sẹ́ńtọ́ Ọlọ́run ò ṣe fún. Àfẹ́ńbá ní tòun ò tó o, kì í sí ìtó. Ìwọ discover, ṣàwárí pé ọjọ́ tó o bá kúrò láyé, tó o bá dọ́run, tó o bá rántí ayé, ó rántí pé àdúrà kan wà tó ń gbà lọ́wọ́ tọ́lọ́run tí ìgbọ́ tó fi kúrò ń bẹ̀.
Àdúrà yìí gbà tán téye kúrò láyé. Ó lé ní gbogbo ohun tó o fẹ́ tán tó yẹ kúrò láyé. Ṣùgbọ́n fi ọkàn tó o bá ń sáré ìje, tó o bá débi tó o ti sáré ìje, ó rí i pé o ò lè ṣe bó o ṣe tó. O ò lè sọ pé ní ìsìn káwọn èèyàn ò lè mọ̀ wípé ọlá sọ. Nígbà tó wọ fẹ́ẹ̀sì tí wọ́n lóye sáré ìje tán, o tún wá fagbádá lé, o tún gbé kóòtù lé. Àwọn tó bá wù ẹ̀ wọ́n á ní ẹ̀ẹ́dẹ̀ irú eléyìí kò yẹ kẹ́sì mú wá sínú orí ìje yìí, ẹ̀ mọ̀ pé ó dàbẹ̀ pé nǹkan kan ti ń ṣe eléyìí. Wọ́n rò pé orí rẹ̀ dàrú ni, ó sì jọ bẹ́ẹ̀ lóòótọ́. Ó dẹ̀ fẹ́ ṣe bó ṣe tó ni o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a bá ti wà ní ṣọ́ọ̀ṣì, ẹ̀ ń bá fẹ́ déjọba ọ̀run ò ní ṣe bó ṣe tó. Ìdí nìyẹn, ó gbàgbé éèjì ẹ tó bá máa dọ́run rere. Ó gbàgbé ẹlòmíì àní, you see, èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. In fact, torí pé à ń pera wa ní brother sister, ó yẹ ká máa mẹgbẹ́ ara wa nínú church yìí náà. Àtẹ bá bí anílé kan náà, at least tó yẹ kí n lè fi oṣù kan gbà á náà. Ó dá dẹ̀ yanu gbàgà bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ bá mi sọ̀rọ̀ gbàgà dẹ̀ yanu gbàgà bẹ́ẹ̀ yẹn. Ó lè jẹ́ pé ẹgbẹ́ rẹ̀ ní bá wí báwọn. N tí ń sọ ni pé àgbàtọ́ dà kò ní jó òun ó déjọba ọ̀run. Ẹlòmíì èèjì ẹ̀ ní ọmọ tìǹtìkùtì, ẹlòmíì ẹwà rẹ̀ ní ọmọ tìǹtìkùtì. Bẹ́ẹ̀ nìkan bá rí fi Ọlọ́run sí i, ní no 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 no, eléyìí ó wà presentable, ó wọ stuff. Ah, bẹ́ẹ̀ lómi bá tún rí fi Ọlọ́run sí i, no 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 no, èmi sí ọ ìwọ sópo wáyà. Ah, ẹlòmíì bá tún rí fi Ọlọ́run ní who are you by the way, ìwọ tó ń tẹ́ yẹ̀ǹkẹ́ yẹ̀ǹkẹ́, mi ò lè mélé ìdílé wa tí ó fi di senior girl ka church. Ẹ̀ ń bá ṣe bó ṣe tó, tọ́ba lòun ó ṣe bó ń ṣe tó. Ẹlòmíì torí pé wá láti ìdílé ọba tàbọ̀ jẹ́ èèyàn pàtàkì, ẹnì pé àwọn church kan wà ní ìsìn tí wọ́n ti gbà bọ̀dẹ̀, àwọn ò lè lọ ṣèrìbọmi fáwọn èèyàn níbi tí gbogbo èèyàn ti ń ṣèrìbọmi. Wọ́n máa lọ ṣèrìbọmi ìdàkọ́ńkọ́ fún ìyàwó kọmíṣánná. Wọn ò ní lè mú lọ síbi tó kàn rí bọnú odò, wọ́n wà lọ máa dọ́gbọ́n ẹ̀ á lè dọ́gbọ́n sórí ntọ́ jẹ́ tọ́ bá fẹ́ wọ̀jọ̀bọ̀ ọ̀run tẹ̀ bá pò. Nínú ọjọ́ tòótọ́, olówó àti tálíkà ọjọ́ jókòó, àní má yàtọ̀ láàrin olówó àti tálíkà. Sórí tí ntọ́ jẹ́ yẹn, ó lè tì ọwọ́ náà. Ẹlòmíì torí pé ó lówó lọ́wọ́ tàbó wà nípò gíga, kò tiẹ̀ ní lè wá ṣọ́ọ̀ṣì irú tiwa ìmọ̀. A ní church yẹn, you see, church tó invite mi sí yẹn, you see, who is the pastor by the way? Kí ni pastor yẹn kà ná? Ṣé pastor ní PhD? Ah, ṣé ọ̀rọ̀ PhD wa ní ọ̀rọ̀ Ọlọ́run? A tún wá máa sọ pé, you see, ọjọ́ máa try, let me try, máa lọ sí Bible study lọ́jọ́ kan. Ọjọ́ tó wá wá, ó wá rí i pé ọmọ èké lọ́pọ̀ láàrin wa, ó wá rí i pé obìnrin lọ́pọ̀ láàrin wa, ó wá rí i pé kò sí mọ́tò púpọ̀ tá a páàkì. No, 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 no. You see, àwọn Yorùbá máa ń sọ pé olówó kan láàrin òtòṣì mẹ́fà, gbogbo wọn olòṣì ni wọ́n. Mi lè jẹ́ kí ẹ máa yáwó lọ́wọ́ mi. You see, mi ò lè, ẹ má sọ mí di olòṣì. A wá lọ sí church níbi tírú wọn wà, ṣùgbọ́n tí ọ̀lọ́rọ̀ Ọlọ́run, ṣọ́ọ̀ṣì hiakon tí ò sí ìrírí ń bẹ̀, ṣọ́ọ̀ṣì tàkàǹsùfè, ṣọ́ọ̀ṣì nàkàókè, ṣọ́ọ̀ṣì ride-on pastor ní ọ̀wà lọ, ní ọ̀wà lọ koríbùn alábẹ́, yóò sì ti pa bẹ́ẹ̀ lọ sọ́run àpáàdé. Sórí bá a ṣe tó, ó lè má jẹ́ àdọ́run rere. Torí àsìkò, mo fẹ́ bọ̀ sọ lórí ìbẹ̀rẹ̀ eré ìje. Níbo ni eré ìje ti bẹ̀rẹ̀? Eré ìje bẹ̀rẹ̀ ní Máàkù orí 1. Máàkù orí 1 ẹsẹ̀ 15. So ti sí i. Ó sì ń wí pé àkókò náà dé, ìjọba Ọlọ́run sì kù sí dẹ̀dẹ̀. Ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Gbójú ẹ òkè. Níbo ni eré ìje ti bẹ̀rẹ̀? Bí ó ti bẹ̀rẹ̀ rèé o. Ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Ẹlòmíràn gba ìhìnrere gbọ́. Jésù lọmọ Ọlọ́run, Èṣù gan mọ̀ bẹ́ẹ̀. Màríà ló bí Jésù, àwọn ẹ̀mí òkùnkùn mọ̀ pé ó ní. Bíbélì wípé àwọn ẹ̀mí àìmọ̀ gan, ẹ̀mí èṣù gan gbọ́ lọ́ngbọ́n wọn ń wá rírì. Ń ọ̀fẹ́ kọ́ ọkàn gba ìgbàgbọ́ sórí lásán. Kọ́ ọ gbàgbọ́ láì ní yípadà ọkàn. Genesis dé Revelation ń bẹ lórí ẹ, ìkankun òsì ló kan àyà ẹ. Ọ̀la ìjọ kọjá, ìjọ ọ̀lànú ẹ kọjá. Ọmọ ọ̀rọ̀ Ọlọ́run láì mọ Ọlọ́run ọ̀rọ̀. Ibi burúkú ló ṣẹlẹ̀ sí ọ yìí tó ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ rèé. Ogunlọ́gọ̀ ló gbàgbọ́ láì ronúpìwàdà. Ó ní ẹ ronúpìwàdà.
Kẹ́ ẹ sì gba ìrere gbọ́. Gbójú ọkẹ́ owó bí ibi ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀ ní wọ́n bá ń lọ ṣọ́ọ̀ṣì láàrin 20 ọdún, tó o bá tí ìrònúpìwàdà, Ọlọ́run ọ̀mọ́ okun ẹ̀, orúkọ rẹ̀ ò sí ní òwe ìyè. Ọlọ́run ọ̀dà ọmọ òsèré wá ní. Màmá kan mọ́ lọ wàásù fún 1981, ọ̀rẹ́ màmá mi ni. Màmá yìí bó ṣe dàgbà tó, bọ́kùnrin kan ṣe ń wọlé nìkan máa jáde, màmá sì mú ògógóró síbẹ̀síbẹ̀, màmá sì lásọ àdúrà. Mo bá lọ wàásù fún màmá yìí. Nígbà mo dọ́dọ̀ màmá ní àlàáfíà fún yìí o màmá, mo mú ìrere ayọ̀ fún yín wá o. Mo bá sì wà ní máa sọ, mo sì wàásù dáadáa fún ọ jẹ́ ń gúnlẹ̀. Ó sì wò mí tí kàtẹ́gbẹ́. Ó ní wò ó lèmi náà, ó ní ẹ̀yin ọmọdé kéékèèké tẹ́ ẹ bá gba ìgbàgbọ́ ọ̀sán gan bí ṣe é múmú láyà yín tẹ́ ẹ wàá gbèrú bí ìgbàgbọ́ ẹgbẹ́. Ó ní ọ̀lọ́ béèrè lọ́wọ́ ọ̀yẹ́ ẹ. Ọdún 25 tí mo ti ń lọ ṣọ́ọ̀ṣì rè, ó ń lọ ṣọ́ọ̀ṣì láàrin ọdún 25 mọ́ gògóró, ó ń lọ ṣọ́ọ̀ṣì láàrin ọdún 25 ń ságbèrè, ó ń lọ ṣọ́ọ̀ṣì láàrin ọdún 25 ó ń ṣe kọ̀sàrúgbó náà ìjà, ó ń lọ ṣọ́ọ̀ṣì láàrin ọdún 25 síbẹ̀síbẹ̀ ìwàkiwà kún ọwọ́ ẹ̀ bá yí ẹlòmíín ṣe ríre o. Ẹlòmíín ó kù ṣọ́ọ̀ṣì, yóò kù orí pẹpẹ, síbẹ̀ ọ̀run àpáàdì ni ọgbà ń tẹ̀, torí pé kò bẹ̀rẹ̀ eré ìje ìgbàgbọ́ bí ìrònúpìwàdà. Orí ìrònúpìwàdà la ti bẹ̀rẹ̀ o. Ìrònúpìwàdà tó o ti dàtọwọ́ ẹ lẹ̀, ìbéèrè ni o. Màmá ṣe ti dàtọwọ́ yín lẹ̀, abẹ tó ń fa àṣà lérí ahọ́n, ṣe ń yọ ọmú sìgá, ṣé pè ti tán lẹ́nu yín, ṣe ẹ̀ jà mọ́, ṣe ẹ̀ lọ́ọ̀kì ọkọ yín mọ́, ṣe ẹ̀ka sẹ́wọ̀n òkè kẹ́ ẹ tún lọ nú ẹgbẹ́ òkùnkùn kẹ́ ẹ lọ ṣèpàdé àjẹ́ ní Pakistan, kẹ́ ẹ tún dé ní kùtùkùtù àárọ̀ Sunday, kẹ́ ẹ tún kúnlẹ̀ wẹ̀rẹ́ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì yín, kẹ́ ẹ tó sọ pé bàbá wa ti ń bẹ lọ́run. Ọlọ́nkù sùúrù, ọlọ́nkù sùúrù, ọlọ́nkù sùúrù. Ìrònú pìwàdà, láì ronú pìwàdà gbogbo yín ni ó ṣègbè. Tí ó bá ronú pìwàdà sí ṣègbè ni ó ṣègbè. Lúùkù orí 13 ẹsẹ̀ 3 ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ará, ibi tí ó ti bẹ̀rẹ̀ rẹ o, má fò gànà o, má fò gànà o, má jókòó nídìí oúnjẹ láì ní aṣọ ọkọ ìyàwó o, má fọwọ́ àìmọ̀ gbé omi mọ́, fìpìlẹ̀ rẹ sọlẹ̀ lórí àpáta kó tó pẹ́ jù. Ẹlòmíì dòṣìṣẹ́ láì ronúpìwàdà, ẹ wá ló ṣiṣẹ́ ń dìtẹ̀, ẹ ló ṣiṣẹ́ ń sẹ́yún. Ẹlòmíì dakọrin láì ronúpìwàdà, ẹlòmíì di díkìn láì ronúpìwàdà, ẹlòmíì di alàgbà àjọ láì ronúpìwàdà, kódà ẹlòmíì di bíṣọ̀bù. Ọmọ pẹ̀lú èèyàn ní rápò fún yàn, èèyàn lè di bíṣọ̀bù láì ronúpìwàdà. Ohun tí ó sì máa bí òní dá yóò dẹ̀ bíṣọ̀bù ẹ̀ lọ sọ́run àpáàdì. Ìtẹ̀síwájú eré ìje tó bá ti wá gbàgbọ́ tán, tó ronúpìwàdà tán, ó gbé gbèsè tí mo fẹ́ sọ yìí. Ìkíní, ó ṣàtúnṣe ọ̀nà ẹ. Gbogbo ohun tó ti dàrú, tó ti bàjẹ́, ó ṣàtúnṣe ẹ̀. Gbogbo àwọn tó ti purọ́ mọ́, ọ lọ jẹ́wọ́. Gbogbo àwọn tó ẹjọ́ ń yodì, ẹ lọ rẹ́. Gbogbo ohun tó jí, ọ dá padà. Ọkọ̀ ọlọ́kọ̀ tó ọlọ́gbà, ọ̀ọ́dọ̀kọ̀ ọlọ́kọ̀, ó rìlíìsì ọkọ̀ ọlọ́kọ̀. Ọfọ bẹ́ẹ̀ dídùn gbọ́kọ̀ mọ́lọ́kọ̀ lọ́wọ́, ó rìlíìsì ọkọ̀ ọlọ́kọ̀. Ìyàwó oníyàwó tó ọjà gbà, ó fi ìyàwó oníyàwó lẹ̀ sórí ìyàwó kejì kẹta tó wà nílé ẹ, gbogbo wọn àlè ẹni wọn, Ọlọ́run ọmọ wọn ń yàwó. Ìyàwó àkọ́kọ́ yẹn ní tiẹ̀. Bọ́ ọ bá fìyàwó rọrí, tó fìyàwó sòsù kàtọ́ kásẹ̀ léyàwó, tó ọ bá kú, ọ̀run àpáàdì lọ́ọ̀lọ́, ọ̀ ṣàtúnṣe o. Ìwọ náà ọbẹ̀ fún àlábàtà ọyọ ọbẹ̀ tí láì máa kú tó pa á. Ìwọ náà lọ ṣe wì ń bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ olè tọ́bẹ̀ lépì tó bó ń léńlé á ní ìwọ wo ni ó lóun olè ní á ní pì rẹ tún kẹ̀ẹ̀kan lóde. Ìyàwó kejì, ìyàwó kẹta, ó lè wà bí ọdọ́run rere, ó ṣàtúnṣe. Ìkẹta, ó ṣèrìbọmi. Ìkejì nu, ó ṣèrìbọmi o, ìrìbọmi odò. Ìkẹrin ní ìkẹta ni pé wọ́n wà máa gbégbé ayé ìwà mímọ́, wọ́n wà máa rìn déédéé nínú ilé Ọlọ́run. Ìwọ náà wà á dòṣìṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà fún mi tí mo fẹ́ bá ń sọ lábẹ́ ìpàdé yìí. Ní òpin eré ìje náà, ọ̀run rere ní ọgbẹ̀yìn ẹ̀, ọ̀dọ́run rere. Ọlọ́run níjọ́ ṣàṣedànù. Lépa lépa, ọ̀ gbọ́dọ̀ padà. Wo, ó ti bọ́, ó ti bọ́. Àti rìn jìnnà sí Egypt, àní padà sọ́dọ̀ Fáráò mọ́. Ohun tí ọba gbà la máa fún. Bí Sátánì bá dúró lójú ọ̀nà, a ó tẹ̀ pa ni. Bẹ́ẹ̀ mi òkùnkùn bá dúró lójú ọ̀nà, a ó tẹ̀ pa ni.
Ẹ̀ṣẹ̀ ò ní dè wá lọ́nà, a ó dọ́run rere, a ó dọ́run rere, a tún gba èrè lẹ́kùnrẹ́rẹ́. Kí ló wà nù ayé ẹ tí ò ní jẹ́ ó parí eré ìje ẹ? Tẹríba, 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 máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́. Ohun tí ó bá ní jẹ́ ó parí eré ìje pẹ̀lú ayọ̀, máa sọ, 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 máa sọ. Wo bí ọgbà gbàgbọ́ dé, wo bí ọba gbàgbọ́ dé, wo bó o ṣe gbà, wo bí o dé dúró. Ó dẹ̀ wà lórí eré ìje òun tó gbé, ó wà lórí eré ìje òun sùn. Kí ló ti yọ wọlé ayé ẹ? Kí ló yọ wọlé ayé ẹ? Kí ló ṣe tẹ́lẹ̀ tó ti dé báyìí? Kí ló dé sí ọ́nbó lọ́ba dé? Àwọn tí ń sáré ìje, wọ́n ń sáré nítòótọ́, ẹni hóró kan ní gbèrè sáré bẹ́ẹ̀ kó lè rí gbà.